Ẹ̀yin èèyàn, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílùú yìí tó jẹ́ pé kò fẹ́ẹ̀ yé mi mọ́ rárá. Now, ṣé ẹ̀yin èèyàn ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí Ta lọ́lọ́run lónìí? Ọlọ́run gbọ́, mo fẹ́ẹ̀ ní mi ò rí irú ẹ̀ rí. Níbi tí wọ́n ti sọ wípé àwọn ọlọ́pàá kan láti ìlú Ìlọrin, bóyá ọlọ́pàá ni wọ́n, bóyá wọ́n yìí ṣe ọlọ́pàá, we can't really say. Ṣùgbọ́n olóyè Ìgbòho ló jẹ́ ká fẹ́ mọ̀ bóyá ọlọ́pàá ni wọ́n. Now, kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ̀ bá tí ì rí fọ́nrán yẹn, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí fọ́nrán yìí, mo fẹ́ kẹ́ ẹ jù síbi táwọn èèyàn ó ti rí i. Now, ọ̀rọ̀ Ta lọ́lọ́run pẹ̀lú àwọn tí wọ́n jọ ń bára wọn fà á nílùú Ìlọrin, gbogbo èèyàn ló mọ̀ pé ó wà ní court, ó wà nílé ẹjọ́. Ṣùgbọ́n gọ́ngọ́ sọ nílùú Ìbàdàn lónìí, ọpẹ́lọpẹ́ pé àwọn àgbààgbà tètè dá sọ́rọ̀, ọ̀rọ̀ yìí ò bá gbàbòmíì yọ. Nígbà tí wọ́n ní àwọn kan wá láti Ìlọrin pé wọ́n fẹ́ jí Ta lọ́lọ́run gbé láàárọ̀ kùtùkùtù lónìí. Ara àwọn fọ́nrán yẹn lẹ̀ ń wò yìí. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? Mo ní ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tí mo fẹ́ fi hàn yín lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà làwọn àlàyé kan wà díẹ̀díẹ̀ tí mo fẹ́ ṣe. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìlú Ìkirè náà lánàá òde yìí, gbẹ̀gẹ́dẹ́ tún gbiná. Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú gbogbo àwọn ìwà jákujàku tó kàn tí ẹ̀ ń ṣẹlẹ̀ nílùú yìí? Now, ní ti ìlú Ìkirè yẹn, lọ́sàn-án gan la, even kò tí ì dọ̀sán, lọ́wọ́ àárọ̀ ní nǹkan bí ọwọ́ aago 11 ló ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń kọjá lọ, ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá used to ojú ọ̀nà yẹn, ọ̀nà express ẹ o tó lọ sí Ifẹ̀ yẹn, ibẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ o, tí wọ́n rán àwọn èèyàn méjì, tí wọ́n rán wọn lọ sọ́run àpàpàǹdodo. Bọ́ n tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ táwọn ọlọ́pàá sọ ó yàtọ̀ sáwọn tí ń bẹ nílùú Ìkirè tí wọ́n sọ. Ọ̀tọ̀ ní account tọ́lọ́pàá give, ọ̀tọ̀ ní táwọn aráàlú sọ. Àwọn aráàlú ní àwọn ẹgbẹ́ APC, àwọn kan ní ẹgbẹ́ Accord, bẹ́ẹ̀ làwọn kan sọ wípé DPO ìlú Ìkirè pòun ló lẹ̀dí àpò pọ̀ máwọn kan. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ nǹkan kan, wọ́n ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, èèyàn kan ni wọ́n jí gbé, wọ́n pe àwọn ni kó tó di wípé àwọn ọmọ gànfẹ́ bí àwọn tọ́ọ̀gì olóṣèlú kan wọ́n attack àwọn. Ṣùgbọ́n kí ni òtítọ́ àti òdodo tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí? Ṣẹ́rí, ẹ̀yin èèyàn, àwọn fọ́nrán kan bẹ́ẹ̀ tí mi ní lórí ọ̀fẹ́ láti fi hàn yín, torí fọ́nrán yẹn, ah, tẹ́ ẹ bá wo, ẹ̀yin èèyàn, ẹ̀rù Ọlọ́run ó bà yín bí wọ́n ṣe ṣe ọmọ ẹ̀dá èèyàn. Àwọn nǹkan kan lọ ń lu yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ẹ gbọ́dọ̀ take charge ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan tó máa lágbára, tó jẹ́ pé àwọn èèyàn kan wọ́n máa finá fẹ́ra. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo náà dandan yóò máa ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, kí n tó yànnàná ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri gbogbo ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń rí wàá wò, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà. Mo kí gbogbo yín o. Bó lójú ọjọ́ ṣe rí, lágbára Ọlọ́run, ojú ọjọ́ mọ̀ fọ́re fún gbogbo wa. Ẹ̀yin ojú tuntun náà rèé tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní tẹ́ lórí ọ̀fẹ́ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Now, mo fẹ́ sáré ṣe ètò yìí tí ò ní gùn jù. Gbogbo ayé, ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lónìí, ó sì ṣeé ṣe kẹ́ ẹ mọ́ tí ì gbọ́. Kí ló ṣẹlẹ̀? Láàárọ̀ kùtùkùtù òní la kàn sáà dédé rí Ta lọ́lọ́hun lórí page ẹ̀ lórí Facebook tí wọ́n ń ṣe live, tá ara àwọn èèyàn kan wọ́n wọ mufti ni wọ́n wọ̀ o, kì í ṣaṣọ ọlọ́pàá, ṣùgbọ́n ìbọn ń bẹ lọ́wọ́ wọn. Kódà mọ́tò tí wọ́n gbé wá, bọ́ọ̀sì bọ̀gìnì, kò sí nọ́mbà lára ẹ̀. Now, wọ́n ní wọ́n lọlé Ta lọ́lọ́hun, wọ́n fẹ́ arrest ẹ̀. Bó ṣe di wípé Ta lọ́lọ́hun yarí rèé pé wọ́n ní gbé ń lọ. Pípè àti live tí wọ́n ń ṣe, ó sáré cut attention àwọn èèyàn, táwọn èèyàn sáré ya dé gbogbo agbègbè yẹn. Ẹ wá wo gídígbò. Ọlọ́run gbọ́, tó bá jẹ́ pé àwọn people ọlọ́pàá ni wọ́n ń tòótọ́, ó yẹ kí IGP Dìísù, ó yẹ kán bá wa ṣe wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Let's just be sincere. Ah ah, ọlọ́pàá should be able to do more than this now. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Àfi bí ìgbà táwọn táùtù bá fẹ́ mú yàn. Ọlọ́run gbọ́, bẹ́ẹ̀ ló ṣe rí. Ah, ah, ọlọ́pàá professionals, agbófinró òlú.
Now, ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àtàwọn tí wọ́n jọ ń bára wọn pò nílùú Ìlọrin, ibẹ̀ yẹn gangan kọ́ ni mo fẹ́ address, but n tèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí ni bí wọ́n ṣe wá fẹ́ gbé Ta lọ́lọ́run lónìí. Èmi rò pé ó yẹ kọ́lọ́pàá lè ṣe jù báyìí lọ. Now, ẹ máa gbọ́, àwọn ìbéèrè kan wà tá a máa béèrè. Ẹ̀yin èèyàn, tẹ́ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ máa rí pé ó ti tójọ́ 3 tí ẹjọ́ yìí ti wà ní kóòtù tí wọ́n ti ń bára wọn pò. Now, àwọn ìbéèrè tá a kọ́kọ́ béèrè, ṣé ilé ẹjọ́ ti pé Ta lọ́lọ́run tí ò wá, tí wọ́n wá issue a bench warrant wípé anywhere tí wọ́n bá lọ, tí wọ́n bá ti rí Ta lọ́lọ́run, kí wọ́n lọ gbé wá, àbí àwọn ọlọ́pàá ló lọ gba order wípé dandan àwọn fẹ́ gbé Ta lọ́lọ́run? Kí ló fà á tí wọ́n fi fẹ́ gbé Ta lọ́lọ́run? Torí mo rántí update èyí tí wọ́n give.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Nígbà tí wọ́n ń ṣẹjọ́ lọ, bóyá ọ̀sẹ̀ tó kọjá náà kọ́ lọ́rọ̀ yẹn ló wáyé, tí wọ́n ṣàlàyé wípé lórí ẹjọ́ yẹn kò tí ì sí ọ̀rọ̀ wípé bóyá kí wọ́n lọ arrest Ta lọ́lọ́run. Bóyá nǹkan míì tí wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, I don't know. But kákàn tí ẹ̀ wá gbà wípé adájọ́ náà ló pa láṣẹ, àbí àwọn ọlọ́pàá lọ gba court order láti arrest Ta lọ́lọ́run. No, ẹ̀yin èèyàn, ní 21st century, ṣé bí wọ́n ṣe gbọ́dọ̀ arrest èèyàn rèé? Ah, ah. Èmi fi àkókò yìí ké pe ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ti sọ́rí, mo mọ̀ wọ́n wọ́nà wò, mo sì mọ bí bàbá yìí ṣe ń ṣiṣẹ́. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn discipline officer, decent officer, alàgbà Dìísù, mo gbọ́ ọwọ́ méjèèjì mo gbé sókè fún wọn. Mo mọ̀ pé fọ́nrán yìí náà ó dọ́dọ̀ wọn. Ẹ̀yin èèyàn, gbogbo ibi tí fọ́nrán yìí bá lè dé, ẹ jù síbẹ̀. Ṣé tó bá jẹ́ pé tòótọ́ pé àwọn ọlọ́pàá ni àwọn tó wá ká Ta lọ́lọ́run mọ́lé lónìí tí wọ́n fẹ́ arrest ẹ̀, ṣé bí wọ́n ṣe gbọ́dọ̀ arrest ẹ̀? Ah, ṣé bí professionals ni wọ́n? Ẹ wò bí wọ́n ṣe ń rún wọn mọ́lẹ̀, àbí ìgbà táwọn èèyàn bá ń ga gídígbò. I can never believe this, pẹ̀lú eléyìí lè máa ṣẹlẹ̀ in this 21st century. Ah, ah, ọlọ́pàá, you can do better than this. Ẹ rí i pé mo sọ síwájú, mi ò wá address ọ̀rọ̀ wọn tó wà ní court, bọ́ ọlọ́pàá, ẹ lè ṣe dáadáa jù báyìí lọ. Àti wípé ṣé court order kan tí ẹ ń bẹ tí wọ́n fi wá fẹ́ gbé Ta lọ́lọ́run? Ẹ rí bí nǹkan tí mo sọ síwájú tẹ́lẹ̀, ẹjọ́ yẹn wà nílé ẹjọ́, àbí àwọn èèyàn kan náà ni wọ́n fẹ́ lo agbára wọn? Because tẹ́ ẹ bá wo fọ́nrán yẹn, màá play àwọn nǹkan kan fẹ́yìn èèyàn tẹ́ gbọ́ díẹ̀ díẹ̀ ńbẹ̀. Ariwo tí Ta lọ́lọ́run pa ni wípé wọ́n fẹ́ jí òun gbé bí wọ́n ṣe jí òun gbé lálákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n ẹjọ́ tó ti wà nílé ẹjọ́, tó ti wà níwájú adájọ́, ṣó tún yẹ kírun nǹkan báyìí ṣẹlẹ̀? Ara àwọn nǹkan tí Ta lọ́lọ́run sì ń sọ ni wípé kò sí invitation kankan pé bóyá kó ń wá, tó ń wá kọ̀, tó ń wò lọ. Kí wá ló wá sún wa débi now? Ṣùgbọ́n gbà tọ́rọ̀ yẹn le, tó ti di pé gbogbo aráàlú ti péjọ, gbogbo àwọn ọ̀dọ́ ti yarí pé wọn ò ní gbà kí wọ́n gbé Ta lọ́lọ́run kú o, Olóyè Ìgbòho, Sunday Ìgbòho náà padà débẹ̀. Kódà Olóyè Sunday Ìgbòho gan ló jẹ́ kọ́rọ̀ yìí lójútùú lónìí. Tí kì í bá ṣe tó Olóyè Sunday Ìgbòho ni, Ọlọ́run gbọ́ àní rójútùú ọ̀rọ̀. Because now, fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì í sìn tí màá play fẹ́yìn èèyàn.
Níbi tí olóyè Sunday Igboho ti pe Commissioner of Police ìpínlẹ̀ Kwara, tí kí olóyè Igboho dẹ̀ ń ṣàlàyé fún commissioner pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ o, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀sìn kankan ni o. Now, mo mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ jáde láti wá clarify, láti jẹ́ ká mọ̀ tó ń sọ̀pù lórí ọ̀rọ̀ yìí o, because tá a bá ti bá débi wípé bóyá torí pé mi ní influence, àwa ń fi ọlọ́pàá àfi ń threaten ara wa ń lù ú, ah, ṣe rí pé nǹkan ti kọjá ààyè, nǹkan ti dó. Now, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ pọ̀, ẹ já gbọ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho tí wọ́n bá Commissioner of Police ìpínlẹ̀ Kwara tí wọ́n bá wọn sọ. Kódà wọ́n tún ní kí wọ́n gbé fóònù fáwọn ọlọ́pàá tí wọ́n ní wọ́n wá náà. Ẹ já gbọ́n tí wọ́n sọ, fọ́nrán yẹn lélẹ̀.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Wọ́n á pè é CP Kwara ọ̀rọ̀ ẹ̀sìn CP Kwara rẹ̀ mọ̀. Ẹ jẹ́ kí wọ́n balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọn dá wà lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀tá sínú kàbá yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn lójúmọ́, wọ́n jọba gbóúnjẹ ẹ̀ dá sí wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nìkan ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín. Wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn. Gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé kó bí àwọn aládùúgbò nígbà. Ọ̀gá, àwọn aládùúgbò nígbà. Ẹni sùúrù. Èrò lọ bí omi ni. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà. Ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹ farabalẹ̀.
Ẹ̀dá lè ní sùúrù àwọn ká mọ wọn lẹ́gẹ̀ẹ́ wọn kó ń bí.
Hello, sir. Okay. All right, sir.
Èmi tó bá wo kálukú ló ṣe máa yí.
Tọ́fẹ̀ dogun tọ́fẹ̀ mọ jólé tí nǹkan bá ṣẹlẹ̀, kálukú lè ṣe tó bá wòye òní ìpè kínní ẹ láti bá sí pé láti bá Jímọ̀ sọ̀rọ̀ kó wà fẹ́ẹ́ kà pẹ̀lú nǹkan báyìí. Ìbàdàn ní bíbá wọ́n ti block gbogbo everywhere, gbogbo títì.
Now, ẹ̀yin náà gbọ́n tó lóye sọ. Ó túmọ̀ sí wípé olóyè jẹ́ ká mọ̀ wípé òótọ́ ni àwọn ọlọ́pàá láti ìpínlẹ̀ Kwara. Now, ẹ rí i pé mo sọ nǹkan kan, ẹjọ́ ń bẹ ní Ìlọrin, ó wà ní kóòtù, wọ́n fẹ́ wá ti fi tipátìkúùkù arrest èèyàn ń bàdàn. Kódà ọ̀rọ̀ yìí ti dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, bàbá kábíyèsí Olúbàdàn náà, ọ̀rọ̀ ti dọ́dọ̀ wọn. Ṣẹ́rí ẹ̀yin àgbààgbà, tẹ́ ẹ̀ bá gbégbèsè, ṣẹ́rí ẹ̀ rí bí ìgbà tó yẹ pé à ń jókòó lórí gunpowder nílùú yìí ni. Àwọn nǹkan kan wà tó yẹ ká address tí a address, ṣùgbọ́n tó bá ń lọ báyìí, ọjọ́ kan ó jọ́ kan, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná. Tó bá ti di pé àwọn èèyàn kan rò pé àwọn ní influence, àwọn lágbára, they can do and undo, láti máa lu ọlọ́pàá, láti máa gbọ́. Ẹ ṣáàjà gbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa sọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé ẹjọ́ yìí, case ó ti déwájú adájọ́ kan, ó sì ń bẹ nílé ẹjọ́. Ṣé ilé ẹjọ́ ló pàṣẹ kí wọ́n wá fi tipátìkúùkù gbé Ta lọ́lọ́hun, àbí sáwọn ọlọ́pàá ló lọ gba ọ́dà ní kóòtù láti wá fi tipátìkúùkù gbé Ta lọ́lọ́hun? Náà Ta lọ́lọ́hun lẹ́ ń wò yìí o, ó ti wà lọ́sítà o, bóyá ti kan lápá ni bí àkàntì ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ òun lẹ́sàlẹ̀ òun lẹ́ ń wò yìí o. N tó ṣẹlẹ̀ ńlú Ìbàdàn lónìí lórí Ta lọ́lọ́hun òun nìyẹn. Ṣùgbọ́n any update míì tó bá ń wáyé, bóyá iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, á tún gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin èèyàn ní update lórí ẹ̀. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìkirè lánàá, pé èèyàn bá jorí alábàáhùn, Ọlọ́run gbọ́, omi ò bọ́ lójú ẹ̀. Ṣẹ́rí ṣẹlẹ̀ yẹn tó fi dùn mí, tó fi bà mí lọ́kàn jẹ́, because ariwo tó gbàlú kan ni wípé wọ́n fẹ́ gba park mọ́tò mọ́ra wọn lọ́wọ́. Story kan sọ wípé park tí wọ́n pè ní náírà ń kọ́bọ̀ yẹn, wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló manage ẹ̀, wípé ńgbà tó di ọwọ́ aago 11 láàárọ̀ àná, ẹ mọ̀ pé ẹgbẹ́ Accord ló wọlé àsì governor, àwọn náà wọ́n wá, wọ́n làwọn fẹ́ gba park lọ́wọ́ APC. Wọ́n ní tó dájà alẹ́ nìyẹn. Story kan nìyẹn o. Story tí àwọn ọlọ́pàá tí àwọn sọ ń tiwọn, wọ́n ní àwọn gba distress call ni o.
Wípé ẹni tó jẹ́ secretary fún àwọn ẹgbẹ́ tó ń ta epo pupa, red oil, nílùú Ìkirè, pé àwọn kan wọ́n ní wọ́n jí wọn gbé, pé kọ́ yẹn làwọn gbà táwọn ń lọ ọbẹ̀ kó tó di wípé àwọn èèyàn kan attack àwọn. Kódà pé inú mọ́tò làwọn wà, àwọn ò tí ì bọ́lẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní dáná bọn yá àwọn. Story tí iléeṣẹ́ ọlọ́pàá sọ nìyẹn. Wọ́n lọ́lọ́pàá méjì farapa. Kódà wọ́n ní along the process táwọn people yìí tí wọ́n attack operational vehicle àwọn táwọn sì wà nù mọ́tò, wípé wọ́n padà rí ìbọn kan jí gbé máwọn lọ́wọ́, wípé ìbọn yẹn nìkan nínú àwọn ọ̀daràn yẹn lò ló kàn ń yìn bó ṣe wù ú tó ba àwọn èèyàn méjì tó gbẹ̀mímì. That's the story tí iléeṣẹ́ ọlọ́pàá sọ ní mò ń sọ fún yín yìí o. Now, ṣùgbọ́n àwọn aráàlú nílùú Ìkirè, àwọn lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Wọ́n ní DPO lù Ìkirè, picture DPO lẹ́ ń wò yìí, wọ́n lòun ló darapọ̀ máwọn èèyàn kan wípé kó tó di wípé àwọn ẹgbẹ́ àwọn fashion ọmọ onímọ́tò tán fẹ́ gba park, kó tó di pé àwọn débẹ̀ ni ẹni tó jẹ́ DPO ti kọ́kọ́ kó àwọn ọmọ ẹ̀ wá sí park yẹn. Story táwọn èèyàn ń sọ ni mò ń sọ yìí, mi sọ pé bẹ́ẹ̀ ó ṣe rí nìyẹn o, wípé ọlọ́pàá yìí ló kọ́kọ́ yìnbọn, ló kọ́kọ́ da gbogbo bẹ̀rù so that ká ti lè gba park yẹn kó lè easy fáwọn tó fẹ́ gba park, wípé ibi tí wọ́n ti ń clear park ni wọ́n ti ń yìnbọn, ló fi di pé ìbọn ba èèyàn méjì. Tẹ́ bá wá wo story yìí, tẹ́ bá wá wo ohun tí àwọn NUJ, Nigeria Union of Journalists tìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn náà fi síta, story tiwọn ó fẹ́ẹ́ farapẹ́ tọlọ́pàá. Wọ́n ní wọ́n attack ọlọ́pàá ni, pé distress call àwọn ọlọ́pàá gbà ni wọ́n lọ bẹ̀ kó tó di wípé wọ́n come under attack kí wọ́n tó attack wọn. Now, ta ló ń sòótọ́, ta ló ń parọ́? Iléeṣẹ́ ọlọ́pàá lè èèyàn méjì lára àwọn ọmọ àwọn ló fi ara gbọ́ta, tó jẹ́ pé kódà wọ́n ń bẹ ní UCH nílùú Ìbàdàn tí wọ́n ti ń gba ètò àlàáfíà. Àti ti story àkọ́kọ́, àti ti kejì, àti ti kẹta, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, Your Excellency, èmi máa bẹ̀ yín sà, ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé nípínlẹ̀ Ọ̀ṣun. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn kan fẹ́ máa da ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Ẹ wo gbà kó tó di pé ìbò ṣẹlẹ̀ ni wọ́n ti ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ṣe bíbò tó ti tán, ṣe bó yẹ kí kánjá yí ó sinmi? Now, bó o gan làwọn èèyàn kún ó ṣe sọ pé àwọn fẹ́ mọ gba park, kí ló kan aráàlú pẹ̀lú park tá a kàn ń waste ẹ̀mí àwọn èèyàn? Kí ló ṣèjọba gan tí wọn ò kúkú gba park yẹn kí wọ́n mọ manage ẹ̀? Because gbogbo tí wọ́n kún gbà ń park yẹn náà, ta ló ń ná ọwọ́, ta ló ń bọ́ sí? Ṣó ń ṣàǹfààní fáráàlú? Ṣebí just only few people kan ni wọ́n ń kó yẹn tí wọ́n ń ná, tí wọ́n fi ń intimidate àwọn aráàlú. Ṣùgbọ́n ẹ wo ẹ̀mí àwọn èèyàn sìn. Now, àwọn fọ́nrán kan bẹ́ẹ̀ mi, ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ rí gbogbo àwọn fọ́nrán ìwú òmù kan tí ẹ ti gbìyànjú láti create channel kan sórí WhatsApp ń sìn, gbogbo àwọn fọ́nrán tá a lè máa fi hàn yín lórí Facebook, lórí YouTube, lórí gbogbo ẹ̀, ẹ máa rí wò lórí channel yẹn. Link channel yẹn ó ń bẹ l'under fídíò tẹ́ ń wò yìí. Tẹ́ ẹ bá ti click link yẹn, yóò gbé yín lọ sórí channel yẹn. Gbogbo fídíò yẹn lẹ máa rí mbẹ, in case ẹ̀yin tẹ́ ẹ bá ti rí. N tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ wo Ìkirè, ìjọ wo náà làwọn ìṣẹ̀lẹ̀ Àmọ̀tẹ́kùn ṣẹlẹ̀? Ṣé early this year ni àbí late last year tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ? Dọ́là àmọ̀gbọ́n nǹkan kan mọ́ lórí case yẹn. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹni lọ́rọ̀ ìlú yẹn bá ti kú, ó kú nìyẹn. Gbogbo tó bá máa ná yẹn, ó gbọ́dọ̀ gbà, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ó lọ́rọ̀ Nàìjíríà. Driver kan ń bẹ nínú àwọn tí wọ́n pa yẹn wájú. Ṣé driver ni àbí èrò? Ó dà pé èrò ni, other side ló jókòó sí. Àwọn yẹn ń travel along that road ni. Ṣé mọ̀ pé ọ̀nà yẹn ló lọ sífẹ̀? Àwọn yẹn ń travel níbi pẹ̀lú bẹ́ẹ̀ bá ṣe rí mọ́tò yẹn, ẹ máa rí pé àwọn ń lọ jẹ́jẹ́ tiwọn níbọn lọ bá wọn. Ẹ wo orí máa yẹn, gbogbo tí ń jẹ́ ọpọlọ ló túlẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè, kò wá sí fọkànbalẹ̀ mọ́. Adẹ̀lá níjọba, ṣé bá ṣe mọ́ bá lọ rèé? Kàkà kó wá dẹ̀ lára ewé àgbọn, ó wá ń le koko sí i. Kàkà tó yẹ ní 24th century tó yẹ kí, ah ah, why all this? Why all this? Ẹ̀mí ò wá ní value mọ́. Àwọn ìjọba sì rèé, ọ̀rọ̀ election ni wọ́n gbájúmọ́ ń sìn, wọn rí tẹ́nibọ́dì rò.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ti dìbò tán o, Gómìnà Adeleke, ẹ bá wa bójútó ọ̀rọ̀ yìí kí wọ́n wá díẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí, ah, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ṣi ayé wa, pé ní tí wọ́n ṣe kò sẹ́ni tó ń ṣerú ẹ̀ tí í mú jẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá gbégbèsè àwọn èèyàn tí wọ́n kàn fẹ̀mí wọn ṣòfò yìí, kíkú wọn kàn mọ́ jà sásásán, àwọn tí ń lọ bí iṣẹ́ wọn. Tẹ̀wá lẹ́yìn ẹ̀yin fẹ́ gba páàkì mọ́ra yín lọ́wọ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí ń sìn, a nílò káwọn ọlọ́pàá bá wa ṣèwádìí ẹ̀, kíjọba gan bójútó ọ̀rọ̀ yìí gangan. Èwo gangan ní jò tọ̀rọ̀ nínú ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Gbogbo àwọn èèyàn tẹ́yìn náà bá dẹ̀ wà láwọn ìlú yẹn tíṣẹ̀lẹ̀ yìí ṣojú yín, tẹ́ ẹ rí lì mọ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ lọ sí abala àríwísí wa, kẹ́ ẹ bá wa explain nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ explain. Tẹ́ bá dẹ̀ ní any vital information tẹ́ fẹ́ fún wa, ẹ lè lọ sórí DM wa, ẹ send ẹ̀ síbẹ̀, a máa gbọ́. Tó bá jẹ́ pé a nílò láti contact yín, a contact yín. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bà nínú jẹ́ o. Ẹ̀yin èèyàn, àwọn nǹkan tí mo rí for now tí mo ní we have to address this, a gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí torí ó involve ẹ̀mí àwọn èèyàn. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, pàápàá jùlọ lágboolé Àràbà, ni wípé àní kan kú òjijì lọ́nà. Ẹ rí i pé mo máa ń gbàdúrà yẹn fún wa pé àní kan kú òjijì lọ́nà. Ẹ wo àwọn tó lọ jẹ́jẹ́ wọn, wọ́n kan kú òjijì ni o. Ṣùgbọ́n èmi àtẹ̀yin, àní kan kú òjijì láṣẹ Èdùmàrè. Tá bá tún ṣe rí mi, àtúmọ̀ wá fẹ́ yẹn wa o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.